Gaantangi u da, da i wan bunu wan. Oké, u disi u ta manda odi langa langa go te a Langu, a Kayana, da Alex, ya man, big up. Afika, Afika da Gadu fa a tyai da mi.
Da i mama ku yu tata.
Afika o, Afika da Gadu fa a tyai da mi.
Da i tata ku yu mama.
Ya o, Afika, Afika da Gadu luku i baka da mi eba.
Da i mama ku yu tata.
Afika o, Afika da Gadu fa a tyai da mi.
Da i tata ku yu mama.
Alex, Afika, Afika da Gadu hen ta luku wi.
Da i mama ku yu tata.
Afika o, Afika da Gadu fa a tyai da mi. Awa.
Da i tata ku yu mama.
Da i mama ku yu tata o, da i tata ku yu mama.
Da i mama ku yu tata.
Afika da Gadu fa a tyai da mi a kondee.
Da i tata ku yu mama.
Di mma u dili o, di mma u dili o.
Da i mama ku yu tata.
U begi tangi tangi, be i tyai wi.
Da i tata ku yu mama.
Na pasa u pasa i buka, na pasa u pasa i tongo.
Da i mama ku yu tata.
Ma u ta begi da u sei tu da i lanti a kondee.
Da i tata ku yu mama.
Noha, big up da yu, da i taanga tu.
Da i mama ku yu tata.
Da u be hoi so go doo a i poku osu. I sembe di ná lobi so, no be a taki so
fi en. Da i tata ku yu mama.
Ná taa ogii tangi, ná taa ogii tangi.
Da i mama ku yu tata.
Ma fika da Gadu luku i baka da mi a kondee.
Da i tata ku yu mama.
Wan dusu tangi o, wan dusu tangi. Ná taa ogii tangi mi da ya kondee bai. Wan wata gaasi, wan papa moni, wan papa kailabu. So gbolo gaantangi u begi. Begi we mi ta begi mi da mama ku mi tata. Begi mi ta begi o, da mi tata ku mi mama. Ta den ya de ta ko mi bresa libi were gaandi. Den ya de ta ko, bresa libi were gaandi. I libi ná ta suti moo, i libi ná ko bunu moo. Takuu ventu ta wai poi o, ogii ventu ta wai o. Mi da ko a u pasi o, mi antu a u pasi. Taa a wa mi ko ta fusutan e.
Libi langa na den moo.
A wa mi ko ta fusutan o.
Libi langa na den moo.
Libi langa na den moo se ye.
Libi langa na den moo.
Masa Gangadu e mi ta luku mi baka da mi. Tata liba yo, yu nen u ta kai. Muyee te i we o, a palen libi mi. O mi go a waka, a ko lingolingo a osu. Sa u begi futu, o, sa u begi futu. Tata liba yo, yu nen u ta kai. Nono corona ko e mi u ko booko i mundu. A ta corona ko, u ko booko i mundu. Umeni dusu dusu sembe di a kii kaba baka kondee dusu dusu. Di a kii kaba. Nono a wa mi ko ta fusutan baka.
Libi langa na den moo.
A wa mi ko ta fusutan o.
Libi langa na den moo.
Libi langa na den moo se ye.
Libi langa na den moo.
No, a wa mi ko ta fusutan baka.
Libi langa na den moo.
Noha, peso wan te be de mesi andi ya be a ke o.